Mo gbé. Ayé mi o. Mo dá. Ah! Ah! Gbèsè. Yé yé yé. Gbèsè gbèsè gbèsè. Mo dára. Kíyè. Ẹ. Ah. Hello? Hello ọ̀gá. Ah! Mo mọ̀ ti dáràn. Ẹ wò sá, ibi tí mo gbé sí inú ilé náà ni mo gbé sí, ibi inú wọdrópù. Ibẹ̀ ni mo gbé sí. Ẹ àlówó tí ẹ sọ náà ni mò ń wá, mi ò tí ì rí o. Mi ò tí ì rí, àwọn tí jẹ gbèsè o. Ha ha ha. Ẹ wo ọ̀gá, ẹ kàn fún mi, ẹ kàn ní sùúrù fún mi díẹ̀, màá rí, màá rí. Ah! Ta ló lè ṣe tó ka ìfún mi torí Ọlọ́run? Ta ló lè ṣe rí? Hello? Hello? Ah! Ha! Hey!
No, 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 no. Kí ló ń bá mi sọ̀rọ̀? What are you telling me? Ẹ ní sùúrù, ṣé ọmọdé ló pè mí ni? Àbúrò gbé olùkọ́ tó funfun mọ́kùn ni. How can you tell me pé Ajíṣafẹ́ tó confirm pé owó wà nínú boot níwájú mi ń bí, ó wá dé sí, ó sọ pé owó lòun ò rówó mọ́? Wá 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 wá, ọ̀rọ̀ owó ògbọ́mọ̀ ya o, ọ̀rọ̀ owó ògbọ́mọ̀ ya rárá. Ajíṣafẹ́ gbọ́dọ̀ gbọ́ owó yẹn fún mi ni, ó gbọ́dọ̀ wá o, ó gbọ́dọ̀ wá.
Ẹ sà, tí ẹ bá rí bí màá ẹ ìgbà tí èmi àti ẹ̀ta jọ ń sọ̀rọ̀ lórí fún tẹ bá rí wọn yẹn sunkún sunkún bí ọmọ yẹn kiri, ó ní ibi tó ń gbé owó yẹn sí, òun ti wá gbogbo bẹ̀, òun tú everywhere, òun ò rí nǹkan tó jọ mọ́ owó yẹn, ó wá ń sunkún gan. Nǹkan tí tèmi rò pé Ajíṣafẹ́ ò lè jẹ́ èèyàn burúkú.
Ah ah, you are an accomplice. Ah, tí kú ló bá pa ni, torí ò lè pa ni o. You are an accomplice. Ah, wo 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 wo, Ajíṣafẹ́ á ṣẹ̀wọ̀n, ìwọ gan máa ṣẹ̀wọ̀n. Torí wípé bẹ́ẹ̀ lè máa sọ wípé Ajíṣafẹ́ ò lè, Ajíṣafẹ́ ò lè, owó mi, mi ní sọ pé àbúrò mi ni ẹ, mi ò ní sọ pé àbúrò mi ni ẹ. Wàláì, Ajíṣafẹ́ bá ṣe ń ṣẹ̀wọ̀n, ìwọ náà tẹ̀lé. Tí mi ò, in fact, mo fẹ́ rí Ajíṣafẹ́, mo fẹ́ rí owó mi. Mi ò gbọ́, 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 mi ò gbọ́. Bá mi wá owó yẹn. Ẹ jọ lọ, ẹ jọ wá owó yẹn. Tí mi ò bá rí, iléeṣẹ́ máa gbóná. Mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́.
Mr. Ajíṣafẹ́.
Yes sir.
Mo lérò wípé ẹ like ara yín.
Bẹ́ẹ̀ ni sir.
Tẹ́ bá like ara yín, ẹ̀yin cooperate pẹ̀lú èmi. Tẹ́ bá cooperate, èmi ready láti assist yín. Níbo ni owó tá à ń sọ yìí, níbo ló wà?
Ẹ wò sà, ṣe bí ọ̀gá trust mi, ọ̀gá mọ̀ pé mi ò lè jí nǹkan ní nǹkan, èmi èmú nǹkan ní nǹkan mọ́ tèmi. Sọ̀rọ̀ mi yé yín. Ṣe rí owó tá à ń sọ yìí, kì í ṣe pé wọ́n gbé lé mi lọ́wọ́ pé kí n bá wọn tọ́jú ẹ o. Èmi máa ń gbé ọkọ̀ lọ létí má ti jẹ́ ọ̀gá sí ibi tí wọ́n ń lọ, torí èmi ò fọ ọkọ̀ láàárọ̀ kó tó di pé mo lọ gbé ọ̀gá padà. Ní nígbà tí mo wá délé lálẹ́ ni mo wá rí pé ọ̀gá gbàgbé owó sẹ́yìn búùtù. Kọ́mọ̀ wá dàbí pé àwọn aládùúgbò tí ń kọjá lọ, wọ́n já búùtù, wọ́n jòwó lọ sí mi lọ́rùn ni mo fi gbówó wọlé láàárọ̀. Nígbà tí mo wá ń padà lọ gbọ́gà, ìrántí gbówó mọ́.
Mr. Ajíṣafẹ́.
Yes sir.
Ọ̀gá ilé iṣẹ́ tó ní owó yìí, ó ní pé tẹ́ bá ṣe ń insist pé ẹ mọ ibi tó wó wà, ó ní ká má hesitate láti detain yín o. Ó ní bọ̀ tẹ́ bá jẹ́wọ́, ó ní ká fi yín kẹ́ máa lọ. Ó lóun ò ní any case láti bá yín ṣe.
Ọ̀gá ò lè sọ bẹ́ẹ̀, ọ̀gá ò lè sọ bẹ́ẹ̀, mo mọ̀ kọ́gá ò ní sọ bẹ́ẹ̀. Ah, ọ̀n gbà tí ẹ ṣe pé ọ̀gá mo ṣẹ̀ṣẹ̀ máa ń ṣiṣẹ́ ni, tó máa rán mi sẹ́nu tó wọ́n bá kú séńjì díẹ̀ lọ́wọ́ mi, àbí bóyá iye tí mo gbà lọ́wọ́ wọn kò tó nǹkan tí mo fẹ́ lọ rà kò tó, màá dá séńjì wọn padà fún wọn. Wọ́n mọ̀ mi, wọ́n trust mi, èmi náà trust wọn. Tó bá jẹ́ pé tó bá tọrọ ìlú afẹ́ ìròyìn lójú, ẹ lè pọ̀ gẹ́, ẹ jẹ́ kí n sọ lójú wọn wípé ọ̀gá sẹ́ẹ̀ jẹ́rìí mi mọ́ ni.
Mr. Ajíṣafẹ́.
Yes sir.
Ẹ ṣọ́ pé ẹ rí owó yẹn mọ́ nínú ilé yín?
Ọlọ́run kan tí mò ń sọ yìí, ìrì bí ìrì.
Bí mo ṣe ń wò yín, mo ti ń gbóòórùn ẹ̀wọ̀n níwájú yín.
Èmi?
And if care is not taken, ẹ̀wọ̀n yẹn lẹ máa kú sí.
Ah, ẹ sà, ẹ mọ̀ yẹ, ẹ mọ̀ gbóòórùn ẹ̀wọ̀n lára mi. Tẹ́ bá gbóòórùn kankan lára mi, pẹ̀fúmù ni. Ẹ mọ̀ gbóòórùn ẹ̀wọ̀n, ẹ ní sórí burúkú sà, ẹ ní sórí burúkú sà.
Then cooperate with me.
Mo cooperate, mo cooperate. Ṣé èmi fẹ́ parọ́ fún yín ni?
Ẹ ṣọ́ pé ẹ parọ́?
Ògún gbọ́ ìparọ́. Ògún.
Ẹ̀yin ò parọ́ báyìí.
Ògún.
No problem. Bóyá tẹ.
Daddy mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Iṣẹ́ èṣù ni, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí, mi ní ṣerú ẹ̀ mọ́.
Ah, mọ̀ ṣerú ẹ̀, mọ̀ ṣerú ẹ̀, ó ní ṣerú ẹ̀ mọ́ bí báwo. Ṣé bó ti ṣe, ó ti gbé owó, ó ti gbé lọ fún ẹni tó fẹ́ gbé lọ fún. Ṣebí wọ́n yìí sì dá mi dúró lẹ́nu iṣẹ́.
Ibi tí mo bá ti wá fẹ́ rówó tí mo fẹ́ gbé pamọ́ tó fi mọ̀ ṣerú ẹ̀ mọ̀ ṣe. Ìwọ.
Bá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìwọ.
Mi níbi tí mo lọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Tó bá fọwọ́ kàn mí. Ìwọ. Pẹ̀lú gbogbo sátẹ̀mí fàárọ̀ ọjọ́ tèmi ṣe tó yẹ kí n gba pẹ́ńsàn tí n bá rìtáyà gbogbo ẹ̀ wọ́n dá mi dúró ni. Ìwọ. Ìwọ.
Bá mi, mi níbi tí mò ń lọ.
Ọlọ́run.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ah, ó níbi tó ń lọ, ó níbi tó ń lọ. Èmi ti kọ́ ọlọ́mọ láyé àtọ̀run. Mo ti kọ́ ọlọ́mọ láyé àtọ̀run. Kí ni ìwọ tó jẹ́ pé àtijọ́ kò mọ̀ rẹ nílò yẹ kí n ti fura tójò sùn dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ báyìí tó fẹ́ rọ̀ tẹ́mi sáré mọ̀ mi láwọn babaláwo kiri. Ẹ dákun, ẹ máa mójó, ẹ má jò kójó ba àgbo jẹ́ fún mi, ẹ má jẹ́ kójó ṣe kinní kan ká lè ṣẹyẹ fún ọmọ yìí kí n ti mọ̀ kó jẹ́ kójó pa ọ́ kó sọ àrà kọ́ pa ọ́ láti kékeré.
Ah, bá mi.
Mo rí ọbẹ̀ ẹni pé ń bímọ sórí, jẹ́ kí n sọ tọrọ fún ọ. Tèmi àti ẹ bá jọ pàdé nígboro, mo fọlọ́n bí ọ, mọ́ kì mí o, mọ́ kì mí o. Tó bá lọ dá, tí bá gbọ́ dá débi tí màá gbọ́ dá dì lẹ́nu rẹ lásán, Ọlọ́run, èmi àti ẹ a lè lu ara pa nínú kẹ́mi ilé ẹ̀wọ̀n, àbí kí wọ́n lọ, àbí ká jọ para wa kan jọ sin wa pọ̀ ìkọ́sẹ̀.
Ah, bá mi. Bá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe lẹ́nu mi, ẹ jọ̀ọ́.
Bọ́dẹ́ mo mọ̀ pé ń bímọ, ẹ̀ ń bímọ, ayé rẹ̀ ò sì bàjẹ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ìwọ tó ti mọ ẹ́ níbi táyé rẹ̀ ọba jẹ́ sí, wọ́n tán rẹ̀ jẹ.
Mr. Man, ó ń jẹ́ kó yé mi pé ìwọ nìkan ló wà nílé níjọ́ tí owó yìí sọnù.
Sir. Bẹ́ẹ̀ni sir.
Ó tún fi ń yé mi wípé lẹ́yìn tí daddy ẹ ti jáde, kò sí ará àta kankan tó wọlé.
Kò sí aráta kankan.
Are you sure?
Kò sí.
Then kí ló wá ṣẹlẹ̀?
Ah, sir, the only thing tí mo rántí tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni pé àbúrò mi ṣì ń dára. Mo pàdé ẹ̀ nígbà tí mo ń wọnú ilé lọ, so òun bọ́ta, ó dẹ̀ gbé bag. But bó ṣe rí mi yẹn, ó wà ẹ̀rù bà á, so mi ò dẹ̀ fi ìtaratara bèrè mọ̀ ara lé ni, mi ò fi taratara bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Now you are telling me pé àbúrò ẹ̀ ṣe ń dára ló fura sí.
Mo kọ̀ rò bẹ́ẹ̀ ni.
Ibo ni ṣe ń dára wà báyìí?
Sir, láti ọjọ́ yẹn, mi ò tíì rí wọn.
Ẹ sì ń dára sórí ìbéèrè ní dáhùn. Ṣé nítòótọ́ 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 ìwọ ló gbé owó àbí wọ́kọ́?
Daddy, iṣẹ́ èṣù ni.
Ooo, sọ ọ̀rọ̀ èṣù ni mò ń sọ yìí, ṣé ojúbọ èṣù wà bí ni? Èmi ò ní, mo mọ̀ pé èṣù ó ní ọlágbára ni, kò ní gbàlà. Tí mo mọ̀ ni pé tèmi ni wípé yes, no, ṣé ìwọ ló gbé owó tí mò ń wá àbí wọ́kọ́?
Èmi mo gbé.
Ah! Ìwọ ló gbówó pẹ̀lú gbogbo ìyà tí mo jẹ lórí rẹ.
Mr. Ẹ calm down.
Mo ti calm.
Ṣé ibi tọ́rọ̀ dé dúró yìí nísìn, ó ti di ọ̀rọ̀ àwọn ọlọ́pàá.
Ti calm. Yes sir.
And gbogbo eléyìí tẹ́ ń bá sọ, ilé ló yẹ kẹ́ ti sọ. Kò yé yín.
Mo bá sọ́kò kan lé ní.
Ẹ bẹ́ẹ̀ ṣe tọ́ sí náà nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ṣé mo wá fi ṣé owó olè ni mo fi tọ̀wọ̀ ìwọ?
Young lady, ìwọ ló gbé owó àbí?
Sir.
Company tí daddy ẹ ti ń ṣiṣẹ́, wọ́n trust daddy ẹ, wọ́n gbé owó fún daddy ẹ kó gbé sílé. Daddy ẹ gbé owó yẹn sílé, ìwọ dẹ̀ lọ gbé owó yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? In that case, bológbó sí o.
Ah. Mo dáràn.
No, no, dábì ló bológbó sí.
Boyfriend mi mo gbówó fún. Kọ́ládé mo gbówó.
Hey, Mr. Man, mo so I've told you already pé kẹ́ra jókòó ara yín. Ṣé ti gbọ́?
Mo ti dákẹ́, mo ti dákẹ́.
Ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ ọlọ́pàá. Ẹ ẹ jẹ́ ká wá ṣiṣẹ́ tiwa.
Èmi mo ti dákẹ́, mo dákẹ́.
Otherwise, màá ní kí wọ́n mú yín lọ sínú kinní nísìnyí. Ó ti yé yín.
Ah, mo ti wá, mo dáa ní ìjọ.
So, is there any way tá a fi lè rí Kọ́ládé? Oh, kò tẹ̀ mean, kò ní ìdí kárí Kọ́ládé. Is there any way tá a lè rí owó yẹn gbà?
Tẹ́ẹ̀fìrí gbà gangan ni. Tẹ́ẹ̀fìrí gbà gangan ló ṣe kókó.
Owó. Mo mọ ibi tó ń gbé sà, mo mọ ilé.
Ọmọ bẹ̀ẹ́, oyè ọmọ bẹ̀ẹ́ olórí ibú ọmọ bẹ̀ẹ́.
Ọ̀rọ̀ ti settle ń gbà yẹn tó bá ti mọ̀ bẹ́ẹ̀. Yeah, officer!
Adánilóró lè pojú.
Officer!
Adánilóró. Adánilóró kọ́ni lọ́gbọ́n. Adánilóró. Orí mi máa jẹ ǹjẹ́ ní tìka. Adánilóró. Adánilóró, adánilóró. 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 Adánilóró ò lè pojú. Adánilóró. Adánilóró kọ́ni lọ́gbọ́n. Adánilóró. Orí mi máa jẹ ǹjẹ́ ní tìka. Adánilóró. Adánilóró, adánilóró. Adánilóró. Love come on.
Ẹ káàsán.
What's good?
Yes, daddy. Ṣìndára.
Báwo ni wọlé?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Káàsán.
Yes.
Jọ̀wọ́ bìnrin, ṣé Kọ́ládé wà nílé?
Kọ́ládé. Ṣé kò sí?
Kò sí any problem. As you can see, ọlọ́pàá ni wá. By the way, ṣé o mọ arábìnrin yìí?
Mo mọ̀.
Ìwọ ń kọ́, ṣé o mọ̀ dáadáa? Kọ́ládé tó béèrè yẹn, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ẹ̀gbọ́n tèmi ni Kọ́ládé.
Ẹ̀gbọ́n ẹ̀ ní Kọ́ládé?
Bẹ́ẹ̀ni.
Ó yá, pè jáde.
Bọ̀dà Kọ́ládé ò sí nílé o. As a matter of fact, ó ti pọ́sẹ̀ kan tó ti kó nílé. Àwọn lines wọn gan kò wá rí ṣébù.
Ẹ Mr. Man, ó dẹ̀ dá ẹ lójú pé kò sí Kọ́ládé yẹn nílé?
Yes, sir.
Ó dá ẹ lójú dáadáa?
Sure, sir.
Ọ̀gá, permission to search this house.
Granted.
Alright, sir.
Move. Move. Alpha.
Ọ̀gá, kò sí anybody níbẹ̀, sir.
Are you sure?
100%, sir.
No problem. Let's go. Oya, move.
Nǹkan tí mo torí ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé ṣé ẹ rí pé ọ̀rọ̀ ti dàbí ọ̀rọ̀ family báyìí. Ẹ̀yin náà ṣá mọ̀ pé ọmọ tó dúró tó jí owó yìí, ọmọ yín ni. So ìdí tí mo fi ń béèrè question yẹn gangan.
Ẹ rántí pé mi mo bímọ.
Ẹ Ẹ rántí pé ẹ̀yin lẹ bímọ?
Ẹ rántí mọ́. Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ ká ṣe báyìí gangan?
Ẹ̀hẹ́n. Ṣe rí ìka tó bá ṣẹ̀, òun lọ bá gé.
Ah, Daddy.
So ti yé yín, gbogbo tó bá yẹ kẹ́ ẹ ṣe fún lè ẹ ṣe fún.
Ah, Daddy.
Gbogbo so n tẹ́ ń sọ nísìnyí pé ká prosecute ẹ̀.
Bẹ́ẹ̀ni.
If possible, ká gbé lọ sí court.
Kódà kó lé ẹ̀wọ̀n.
If possible, ká dájọ́ dájọ́ pé kó lọ sẹ́wọ̀n.
Kí ló kẹ́ mi pẹ̀lẹ́ yín?
Ó bá yín lára mu.
Ó bá mi lára mu, ó bá mi lára mu. Tọmọ bá ti lè torí tọmọ jáde mi.
Hey, hey, hey.
Wà ìgbanu.
No, you don't do. Mr. Ajisafe, Mr. Ajisafe, you don't do that. Ọmọ ti wà wájú ìjọba. Ó ti yé yín.
Kíjọba mọ́ filẹ̀ o. Eléyìí tó bá jáde yóò lè lọ rà bọ́n.
So n tẹ́ ń sọ nísìnyí pé ká ṣe nǹkan tó bá yẹ ká ṣe.
Gbogbo tó bá yẹ kẹ́ ẹ ṣe, sẹ́mi lè mọ́ lọ.
Daddy, ìjọ
Tọ́ba jáde mi tí bá já tí bá.
Mr. Ajisafe, you don't do that here.
Tí wọ́n fọ́n sí kó lẹ́nu.
You don't do that here.
Sorry, sir.
Officer.
Yes, sir.
Ẹ prepare bail bond wọn.
Yes, sir.
But anytime tá a bá ní anything, one thing or the other láti béèrè, a máa pè yín.
À, ẹ pè mí nígbà tí màá ráyè wá gan, ẹ pè mí sórí aago, ń bá yín sọ̀rọ̀.
Because bọ́rọ̀ ṣe rí nísìnyí, ẹ ti di witness wa. Pé ẹ̀yin ni bàbá ẹ̀ o, ẹ̀yin ló gbé owó ẹ̀ o.
Èmi kọ́ mo lo owó iléeṣẹ́ wa ló gbé o.
Ẹ̀yin lẹ́dẹ̀ sọ pé ká prosecute ẹ̀.
Ẹ àwọn ìjọba kí ìjọba fìyà jẹ.
Ẹ wá ní pé kí adájọ́ tó bá ṣe é ṣe kí wọ́n dájọ́ kó lọ ṣẹ̀wọ̀n fún.
tó bá Gbogbo tán bá dà, gbogbo tán bá dà.
There's no problem.
Tó bá bọ́ kàmi tí bá fọ́ ní tí bá fọ́ ní tí kò.
Ẹ mọ ẹ oya, take him out, please. Ta torí ẹni pé bóyá.
Orí ẹ̀ burú.
Go back.
Orí ẹ̀ burú.
Take care.
Why?
Àwọn staff tó wà níbí báyìí, gbogbo tó ń sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́, etí mi ti kún gan. Àwọn staff tá a jọ wà nígbà tá a jọ ń ṣiṣẹ́, oríṣiríṣi nǹkan náà ń sọ tí mo dẹ̀ ń gbọ́. Láàárín àwọn family náà, different different things ni mò ń gbọ́ láti ọ̀dọ̀ wọn. Èmi ò bá wò pé kẹ́ jẹ́ kí ọ̀rọ̀ tó ń lọ yìí kó lọ sódò, kó lọ mú mi.
Johnson.
Sir.
Mo ti ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ látàárọ̀, but honestly, mi ò understand. Kò yé mi, ọ̀rọ̀ owó ní ó dowó, kò yé mi, I don't understand.
Sir, lórí case Mr. Ajíṣafẹ́ ni mò ń tọ́ láti sọ. Ẹ wo máa yẹn, sir, mi nípa irọ́ fún yín. Tẹ bá wo ìṣesí máa yẹn, ẹ máa mọ̀ pé nǹkan ni ó gbé owó yẹn, kó lè máa fìyà jẹra wọn. Tẹ bá dẹ̀ rántí dáadáa dáadáa sir, ẹ ti fìgbà kan sọ fún mi wípé ẹ ti fi owó, ẹ ti fi test máa yẹn dáadáa, tí wọn ò dẹ̀ lo ọgbọ́n, tí wọ́n tẹ̀ disappoint at all. Èmi ò bá wò pé kẹ́ fi máa yẹn lẹ̀, kẹ́ jẹ́ kí àwọn ọlọ́pàá kan release ẹ̀ ní custody wọn, kó máa lọ láyọ̀ àtàlàfíà.
Johnson.
Sir.
Tí mo bá sọ pé mi ò gbọ́ nǹkan kan látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀,
Okay, sir.
tẹni irọ́ ni mò ń pa. Àwọn ọ̀rẹ́ ti pè mí, Business associates, àwọn family members tó súnmọ́ mi, even my wife, wọ́n ti sọ oríṣiríṣi tó jẹ́ pé nǹkan tí gbogbo wọn sọ náà ni pé kí n release ẹ̀. Mi ò gbọ́, but ọlá ìfẹ́ tí mo ní sí ẹ, màá ṣe nǹkan kan lórí ẹ̀. As a matter of fact, tó bá ṣe ń kúrò níbí ńsìn, máa pè wọ́n police station pé kí wọ́n release ẹ̀.
Ẹ ṣé gan sir.
Kó máa lọ.
Ẹ ṣé gan sir.
But on one condition now.
Condition?
Yeah.
Okay.
Condition yẹn ni wípé wọ́n máa release Ajíṣafẹ́. Ajíṣafẹ́ máa lọ sílé ẹ̀. But Ajíṣafẹ́ ò lè bá mi ṣe mọ́.
Ah.
Panṣáfúrá, panṣájá, àjàfúrá, lájà fìjì, onílé tí ò bá fura, ogun ni ó gbé. Onílé tí ò fura, ogun lágbé. Adánilóró. Adánilóró ò lè kojú. Adánilóró. Adánilóró kọ́ni lọ́gbọ́n. Adánilóró. Orí mi máa jẹ ntẹ́ni tìka. Adánilóró. Adánilóró, adánilóró. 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 Adánilóró ò lè kojú. Adánilóró. Adánilóró kọ́ni lọ́gbọ́n. Adánilóró. Orí mi máa jẹ ntẹ́ni tìka. Adánilóró. Adánilóró, adánilóró. Adánilóró. Love come on, what goes around, will surely comes around. Around. Ẹni tó dúró, tó dúró kiri, aṣọ òtítọ́ nínú rẹ̀. Kò sẹ́ni tó máa ké sí tí ó ní sọ̀pàkọ́. Kò sẹ́ni tó máa ké sí tí ó ní sọ̀pàkọ́. Ààyè. Mọ̀ráyé, mo sábàyé, bórí ṣe tó ló ṣe ń fọ́ lórí. Adánilóró. Adánilóró ò lè kojú. Adánilóró. Adánilóró kọ́ni lọ́gbọ́n. Adánilóró. Orí mi máa jẹ ntẹ́ni tìka. Adánilóró. Adánilóró, adánilóró. Adánilóró.
Ah, okay. Fún mi 5 minutes, mo ń bọ̀, máa join yín sìn. All right. Yeah. Babe, mo ní láti máa lọ.
Ah, ok. Kò sí wàhálà.
Yeah.
A máa mú ẹ̀rọ lẹ́nà.
No problem.
Máa wọlé, máa pè é, ó kéré jù. Gbà.
Oh yeah, account number.
Account number wèrè wo ni?
Àṣìfẹ́ fẹ́ jọ account mi ni. Bàbá ọkọ mi, 2,000 lẹ́fún wa sọ.
2,000 mo fún ẹ, ṣé mi ò mọ ni? 2,000 mo fún ẹ.
₦2,000.
Máa rí manage, manage, manage.
Àbá ìfẹ́ sórí burúkú dáadé, 2,000 ló fún mi, ó sọ fún kí manager ṣó o ya wèrè.
Lẹ́mọ́ra, lẹ́mọ́ra, má fọ̀ kọ́kọ́, lẹ́mọ́ra, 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 lẹ́mọ́ra.
Ó dà pé kò fẹ́ dáa fún ẹ ṣá. Kí n Lẹ́kí ni mo rà báyìí. Ah, ah, ayé fẹ́ bàjẹ́ ṣá. Mo ní kó fún mi lọ́wọ́ mi, ó sọ fún mi kó o bá lẹ̀ mọ́ra pa ni. Ókè tó ṣe ń rún mi, tó ń ṣe gbogbo ẹ̀ yẹn. Mi ò sùn mọ́jú. Wọ́n bá mi sọ lẹ̀ mọ́ra. Wá, ṣó ya wèrè ni?
Sọ ọgbẹ́ni wá rédíò gbẹnu sọ̀hún. Kí ló ṣe tó ṣe yamayama? Lórí rẹ̀ lọ́jà tọ́ wàá máa ṣe bẹ́ẹ̀ kọ́ńtì mi o. Mi máa fún yẹn orí burúkú ara ẹ lánàá, ó mú ẹ ń wẹ̀ bẹ́ẹ̀ jẹ súyà, ó jẹ súyà, òun ní kó máa gbé sáwà, máa kó máa gbé ogun ẹ̀ wá, òun kó ogun ẹ̀ bẹ́ẹ̀ ní mo jẹ́ ọmọ Dangote. Àkáǹtì dájẹ́ mo fi ń gbowó àbí ẹ àkáǹtì dájẹ́ mo fi ń gbowó oníkọ́ ẹ káàdì kan, ẹ máa bíìlì kan, ẹ káàdì ẹ bébì káàdì, bébì káàdì, bébì ẹ láyé àná sẹ́mi. Olórí burúkú ara ẹ obi ṣe ń jẹ nìyẹn o. Ọlọ́run fẹ́ ká ló gba díríkì yẹn pé ni eléyìí tó ní kó dá padà yẹn, ká ló gba ní 500 naira ní ṣe ń jẹ máa kù. Ọmọ ìyá mi tó bá lè lẹ̀ mọ́ra owó dùn lápò mi gan.
Tó ń sọ yẹn, calm down, calm down, calm down. Torí mo rí pé ó mọ̀ ọ́ sọ́ọ̀sì, ó fẹ́ máa ṣe bí pé ohun wà lẹ́nu ẹ̀ àbí ó fẹ́. Ah, okay, ah, okay.
Ó bá lè lè ó dà kó ti ṣiṣẹ́ kọ́ sí ìkọ̀ tó fẹ́ mọ̀ balance.
Gbogbo owó tó lè special sí mi tó wà expensive lára mi báyìí, jẹ́ kí n kọ́kọ́ bẹ́ẹ̀ ṣe ná. Ó dà ipa àmójọ bọ̀tí lójú ẹ̀ náà, kò sí wàhálà.
Ó dà kó lórí burúkú alẹ́, ó dà kó mọ̀ pé lè ó dà kó lè wọ́n bí Ókè, o ti kó fóònù mi àbí?
Ọ̀gbẹ́ni yóò ya wèrè. Ọ̀gbẹ́ni, fún mi lọ́wọ́. Okay. Ní owó mi.
Wàá mọ̀ pé mo já wèrè.
Trace mi around pẹ̀lú fóònù wèrè. Fún mi lọ́wọ́ mi ò ṣó ya wèrè.
Fọlá mi, mo bí tí wàá fọ́ yẹ.
Níbo?
Tí wàá gbé fún ẹ.
Lọ mi.
Wàá pariwo lè lé lórí tí ọ̀rọ̀ aládùúgbò máa bá a dá sí.
Níbo?
Àbọ̀ sí ní màláyà ògbòrò. Ọmọ gbọ́dọ̀ lẹ́nu. Ọjọ́ níwájú ọ̀ṣẹ́ tí bá kì í yà kó.
Àwọn aláwọ̀ pa mí.
Máa wọ̀ ní ẹ máa pa yẹn, mi ní dá ẹ pa.
Kí ló kàn?
A máa pín ẹ pa ní gbogbo ìgbà.
Kí ló ní tìjú?
Ó ní tìjú.
₦2,000. Mo gbọ́ ẹ lọ́wọ́ mi.
Èmi lẹ̀ máa
Ókè, ìwọ bá wọn níyàwó lẹ́gbàá yàgbé, ó sọ pé ṣé mo bá níyàwó ẹ̀.
Kí o?
Fi mí.
Ẹ Yẹmi. Ok, má fọ̀, má fọ̀, má fọ̀. Olóòtú ọmọ olóṣù kan báyìí tó gbé ní jápónjọ yẹn. Tó gbé jápó tó gẹrun orí ẹ, ó ti gẹrun tèmi náà, mo ti gbámú. Ẹ má bọ̀ ibẹ̀, má ní òsì mo wà. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Wọlé má tó tẹ̀ nìyẹn. Ẹ kó máa mọ̀.
Irú ilé ìbùkún wọn lọ, irun ta ló ń lé.
Ẹ lọ rántí pé kúnlẹ̀ SARS kẹjọ máa bọ̀ sẹ́. Kí wọ́n gbọ́ pé ó dà kó ti ya wèrè.
Irú ìbùkún wọn.
A máa pín ẹ fámìlì ẹ̀ lé.
Àti 2,000 àti tí mo rò pé wáyé máa fi sí, kò rí kankan fi sí fún mi. Bí mo ṣe lọ ni mo ṣe bọ̀. Ṣó fẹ́ gbọ́? Ṣojú mi báyìí ló fi pe ọlọ́pàá fún mi. Wàá rò báyà mo jà yẹn ní. Babe, mi ò kò ṣọ̀rẹ́ rí o. Nǹkan tó ṣe mí lénìí, wàá káàánú mi. Olórí burúkú ni bọ̀bọ́ yẹn.
Mi ò lè káàánú ẹ, babe. Rárá ni o. Torí pé nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọ̀ yẹn, ah, kò lè tó nǹkan tó ṣẹlẹ̀ sí èmi lóru mọ́jú ẹni. Ṣé o rí nǹkan tí mo pàdánù? Mi ò tí achieve ẹ̀ ní month.
Adánilóró. Adánilóró ò lè kojú. Adánilóró. Adánilóró kọ́ni lọ́gbọ́n. Adánilóró. Orí mi máa jẹ ntẹ́ni tìka. Adánilóró. Adánilóró, adánilóró. Adánilóró. Love come on. What goes around, we surely go.
Baby, are you in the bedroom? Baby. Eh? Eh? After 3. Kí ló ṣẹlẹ̀? How come? Ah, ọmọ jàgí tí mo mú lánàá ikú bá mi ṣá. Babe, ó wá lè jí mi ká jọ wẹ̀. Baby. Ah, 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 kí ló ṣẹlẹ̀? Eh? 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 Ibi báyìí ni mo bọ́. Ah, nǹkan ti ṣe mí, mo dáràn. Bọ̀bọ́ yìí ti lù mí jìbìtì, aró tuntun lù mí tọwọ́ mọ́ máa dá. Ah! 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 Ayé bàbá máa bàjẹ́ ní. Ah! Tí mi ò lọ́wọ́ kankan lọ́wọ́ ògógó jù mí, ayé mi. Ṣé o ti wá rí?
Ah!
Ṣé o rí pé wọ́n gan òun lẹ́ẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi?
Mo better jù ẹ lọ lóòótọ́. But babe, ọ̀rọ̀ yìí ti ń sú mi bọ̀ o.
Ó tiẹ̀ mọ̀ nǹkan tèmi ń rò ní. Ṣé ìwọ ò rí bí ẹni pé a kàn ń fi ara wa ṣòfò lásán níṣẹ́ tá à ń ṣe? Iṣẹ́ tí kò ṣeé fi lọ́mọ lọ́wọ́, èèyàn ò lè even proud lórí ẹ̀ níta pé, "Ah, this is the kind of job that I'm doing." Ah, ó ti sú mi o, honestly.
Kò lè sú ẹ tó mi, babe. Kò lè sú ẹ tó mi. Because bọ̀bọ̀ tí mo sọ yìí, tó bá fún mi 50,000 ní tó ṣe jì mí tó, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó ti sú èmi gan-an, mi ò mọ nǹkan tá a lè ṣe sí mọ́.
Ṣorí bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, ó ti sú mi. But tí mo bá rí iṣẹ́ mi tó dájú eléyìí lọ, tó certain pé mo máa prosper ń di ẹ̀, ọmọ, mo ti jápa. Torí pé mi ò lè continue láti máa live báyìí. Life eléyìí kò bá mi lára mu mọ́. No, I can't do it.
Well, èmi náà ti ń rò yẹn náà, ó dẹ̀ máa better. But nǹkan tí mo feel pa máa ṣe ń sìn ni pé ọ̀rọ̀ yìí ká table ẹ̀ sílẹ̀ láàárín àwọn yòókù. Nǹkan tá a bá jọ reason, tá a bá jọ rò ká ṣe. I really need láti work on it. Nǹkan tá a bá lè ṣe sí ó ti sú mi.
Panṣájá, àjà fúnra, làjà fìjì, onílé tí ò bá fura.
Orúkọ tèmi ni Akọ́ládé Adébánjọ. So yes, but what happened is mo wà ń bẹ̀ yẹn tí mo park shop tí mo ti wá ń ra nǹkan. Ìgbà tí mo ra nǹkan lọ́wọ́ woman yẹn, mo kàn rí pé who is this pretty girl tó jókòó sí orí chair kan bẹ̀. Mo ní no, bí èyí ò bá tiẹ̀ jẹ́ kinní kan, gbọ́dọ̀ jẹ́ kinní kan bí àwọn Yorùbá ṣe máa ń sọ. So when you now come in, I was like, ah, àfi kí n sáré mú ẹni yìí. So
Sat lórúkọ tèmi.
Nice meeting you. But there's something I need to tell you. Hey, mi mọ̀ bóyá àwọn tó wà ní Naija, because àwọn tá a bá ṣẹ̀ṣẹ̀ dé báyìí, ó máa ń ní method kan tá a fi máa ń bá àwọn ọmọ wa sọ̀rọ̀. You are very beautiful. Tó bá ń sọ̀rọ̀ nípa àwọn obìnrin tó nẹ́wà. No, mo kàn ń try láti sọ̀rọ̀ kiri ẹ̀. Tó bá ń sọ̀rọ̀ nípa àwọn obìnrin tó nẹ́wà, tó dùn, àwọn obìnrin tó yẹ kéèyàn máa sún mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ok, kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe fún yín báyìí?
N kò rí pé irú ayé ẹ̀ ń sìn, mo wà bored and I know you are bored. Ká kọjọ wábì kan, ká ṣeré débẹ̀, ká kọ̀ sùn, ká dẹ̀ ní nice time.
Kò yé mi o.
Ẹ normal thing tó ń ṣẹlẹ̀ náà, ká kọ̀ ní nice time, ká kọjọ.
Ṣé o ya wèrè ni? Ah! Ṣé o mad ni? Oh, ojú àwọn ọmọ olóṣù, àwọn ọmọ aṣáyẹn ló fi ń wò mí àbí? Wò mí dáadáa, ṣé mo wà ń bẹ̀ ni? Ṣé mo wà ń rú ẹ̀ ni? Oh, ó wò bí ẹni pé mi ò mọ̀ àbí? Mo mọ̀ ẹ́ dáadáa. Wàá jókòó sí street bẹ́ẹ̀, wàá máa mú sí, wàá jókòó bí ẹni wípé ìwọ nìkan ló dáyé fún. Wàá wá kó àwọn ọmọ òṣì kan sẹ́gbẹ̀ẹ́, wàá rò pé kíní kan. Wọ́n bí o, wojú mi dáadáa. Èmi ò sí ń bẹ̀ o. Tó bá ń ṣe kó bọ́ tó bá ṣe sí. Wọ́n dẹ òpònú. Ọjọ́ kíjọ́ mú mi lọ́jọ́ kíjọ́ tó bá tún try rubbish tó try pẹ̀lú mi lálẹ́ yìí. Tó bá mi try ẹ̀, tó bá mi dánwò wọ́. Kí nìkan náà? Kó wá kí ṣì kó wájú mi jọ. Àbúrò ilé ìyá wèrè ni ọ̀dẹ̀ òun náà fẹ́ ya wẹ̀rí nǹkan náà. Idiot.
Onílé tí ò bá fura, ogun ni ó gbé.
Àmọ́ ká má parọ́, ìwà burúkú ayé àti ọ̀run gbáà lòun yẹn. Imagine, kí ló wà ń bẹ̀ ní century tàwa ìtọ́kùnrin bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bá tiẹ̀ nífẹ̀ẹ́ sí òun ní láti gbá létí, ó tiẹ̀ bẹ̀rù ara ẹ̀ rárá. Ó rò pé tó bá jẹ́ pé cultist lẹni tó gbá jọ, kí ló rò pé outcome ẹ̀ máa jẹ́?
But sister mi, ṣé ó lè ṣèkà fún mi ni?
Ah, ṣé o mọ̀ pé àwọn Yorùbá máa ń pòwe kan wípé adákẹ́ má fọhùn, ó ní nǹkan tó fẹ́ ṣe inú ara ẹ̀ ni? Jọ̀ọ́ má bínú, bọ̀bọ̀ tó sọ fún mi kó gbá létí yẹn, gbá tó gbá létí, kí ni nǹkan tó ṣe?
Sister mi, ó kàn kúrò wájú mi ni.
Jesus Christ, ó kò kúrò wájú ẹ̀, ó dẹ̀ fíìl bákan wá pé kó sáré súnmọ́ kó bẹ̀. Tí ẹ̀rọ pé bí ẹni tó gbá lójú ó lè jẹ́ cultist, ó lè jẹ́ number one àwọn cultist gangan, because àwọn tèmi mọ̀ gbá tèmi wá school, number one, ó máa ń tutù bí omi ẹ̀fọ́ báyìí, kò sí nǹkan tẹ́ lè ṣe fún wọn, wọn ò ní ṣe o. Àmọ́ tó máa wá padà wá bá ẹ.
Ah, sister mi, ṣé mi ìdáhùn báyìí?
Ah, èmi ò mọ̀ o, because irú ẹni tó gbá lójú yẹn, tó bá kàn tiẹ̀ wá, kò yẹ kó kàn tiẹ̀ lọ organize àwọn guys pé kàn gbé ẹ, kàn rape ẹ, àbí kàn dá acid sí ẹ lójú, àbí kàn fúnra rẹ̀ kó mú ẹ ní kọ́nà kan, kó já ẹ sí wòwò, kó ṣí ẹ báṣubàṣu. Jọ, kí ló fẹ́ ṣe? Sọ fún mi.
Sister mi, iṣẹ́ rí guy, mo mọ bí ta ti lè rí, but ẹ̀rù kan ń bà mí àti dá lọ sọ́dọ̀ ẹ̀ láti àti bẹ́ẹ̀. Sister mi, ṣé ẹ lè tẹ̀lé mi lọ kẹ̀kọ́ ẹ mọ̀ kájọ débẹ̀, bóyá tẹ̀lé consider mi.
So ẹ̀rù ń bà ẹ́? Nígbà tó mọ̀ pé ẹ̀rù ń bà ẹ́, kí ló dé tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? So kémi wá tẹ̀lé ẹ lọ kó lọ bẹ̀ ẹ́, àbí ẹ́ o mọ ibi tó ń gbé?
Yes.
Kò sí wàhálà, tó bá ti sọ fún mi kó mọ ibi tó ń gbé, màá tẹ̀lé ẹ lọ ká lọ bẹ̀ ẹ́, because bí mo tiẹ̀ ṣe wà mí ìfẹ́ wàhálà rárá. Bó dẹ̀ ṣe fáyín tó má dá acid sí ẹ lójú, jọ, bó ló fẹ́ gbé wọ̀ láyé ẹ, má tún dánrú ẹ̀ wò mọ́. Yes or no? Mo fẹ́ fẹ́ mi ò ṣe máa ṣe, kò yẹ kó dìjà náà, kò yẹ kó gbá lójú nítorí ẹ̀. Anyway, jẹ́ kí n bẹ wá àwọn kan tó máa jẹ ẹ báyìí.
Hello bàbá, kí n yọjú sí yín ní kíákíá. Ok, kò sí nǹkan tí mò ń ṣe náà, máa rí yín láìpẹ́.
Ìyá mi yẹn kàn ń sọ bẹ́ẹ̀ ni, tí n bá bínú tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ imagine, kí ni ó wà nínú pé èèyàn ń toast èèyàn, èèyàn ask èèyàn out, ó dẹ̀ ti ń di tó nífọ̀ọ́ tí ó ní ìgbárùn.
Ẹ̀gbọ́n mi, ẹ wò ó, ẹ sí ń bẹ̀ lẹ́dàá yín wà ń bẹ̀ tẹ́ bá wọn mú mo ṣe bá wí nígbà tó bá mi sọ. Ayé yìí ò lè nà ó ní century tá a wà ìkọkùnrin tó ṣẹ Yes or no ni màá ṣe o. No, mi ò ṣe, kò fàjà wá, kò yẹ kó ever gba yín létí rí, but èmi náà ti bá a sọ torí pé ó jẹ́ ọmọ kékeré ni, òun náà dẹ̀ ti realize mistake òun la ṣe wà níbàyí lọ́jọ́ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi dáríjì. You are telling me you are sorry. I'm sorry. Ilé ò ní wáyé mọ́. Ṣé ti gbọ́, ẹ̀gbọ́n mi? Ó ti ní pé she's sorry. Irú ẹ̀ ò dẹ̀ ní wáyé mọ́. Ṣé ti gbẹ́ bá mi fà mọ́ra? Bí wọ́n bá ń fi ọwọ́ ọ̀tún ṣe kíni ká fòsì fà mọ́ra ni. Ṣé ti gbẹ́ bá mi fà mọ́ra?
You are sorry. Toast ó dẹ̀ ti ń mú tóní fọ́tí tóní gbàrú dání. Ẹ mọ, imagine when I saw, like, what a pretty girl. Mo dẹ̀ kówó dé ni. Ẹnu ìgbàgbé ọ̀rọ̀ kí ni mo kówó dé ni. Ìgbà tí mo dé láti Amẹ́ríkà, mo kówó dé ni.
Ayé ẹ̀ wáyé ẹ̀ wọ́n kówó dé.
Ah, kí ni ó wà ń bẹ kí n ṣí shop fún ẹ níbì kan bó jẹ́ kó máa ta wine on one big store kọ́ mọ̀ pé you are a big girl in this Lagos.
Ọlọ́run ní jẹ́ kí ìyà jẹ ẹ́ kú, orówó òdòwó mọ̀ láyé ẹ. Ẹ wọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní láti dáríjì because ṣé rí ọmọ kékeré ni. Tó bá jẹ́ èmi gangan lẹ bá nájà ni, àwa ti wà ń gbòòrò láti gbà wo. Mi ò ní gbá yín lójú bọ̀ ṣé àwọn kó sì kéré. Ọmọdé ló ṣe iṣẹ́ gbọ́n mi, ẹ̀jọ̀ tó yẹ bá mi dáríjì.
Ǹtẹ́ ẹ sọ yìí náà any point. Àní kẹ́ wá gbẹnu sówó kẹ́ mọ bó ṣe owó dẹ̀ wà gangan ni tí wọ́n ṣe ti fọ́ǹbù.
Ẹ̀ẹ́, èmi náà ti rí lára yín. Èmi máa fà yín mọ́ra ni. No. Mo ń bẹ́ẹ̀ bẹ̀ wọ́n náà ni.
Can you see yourself?
Ṣó ti yé yẹn? Ṣáà calm down. Be calming down for my sake.
You ti calm down.
Ṣó ti yé yín?
You are calm down.
Ẹ jọ̀ọ́, ṣàdúgbò lẹ̀ ń gbé ká wá kí yín?
Ẹ fẹ́ wá kí
Tẹ bá ní ká máa lọ léni, ó yá, ẹ jẹ́ ká máa lọ. Màá tẹ̀lé owó délé.
ẹ ti ẹ̀ mọ nítorí ẹ̀ ló ṣá. Because tí n bá sọ fún òun sì máa fi pé bóyá ẹ kìíní kan kìíní kó ṣe máa ṣakọ sí mi. Dó mo sì fẹ́ fẹ́ náà o, but tó bá wù ú ní ọkàn kó gbà, tí ó bá dẹ́rùn, I'm fine.
Ó ti gbà.
Ó ti gbà.
Wàláì, ó ti gbà. Tó bá dẹ̀ lóhun ò ṣe, máa ẹ̀pẹ̀ ẹ fún aládírẹ́sì yín járe.
Ó ti ẹ ti well.
Ṣé bí mi ṣe wá yìí o, mo gbọ́dọ̀ mọ ibi tẹ́ ń gbé, a gbọ́dọ̀ mọ ibi tẹ́ ń gbé ní kí a fẹ́ mọ bẹ̀.
Ẹ fẹ́ mọ ibi tí mo ẹ fẹ́ wá mi wá.
Àbálẹ̀jọ́ máa lọ báyìí. Ẹ máa wà gbogbo nífẹ̀ẹ́ yín.
Ẹ wá, èwo ń wèrè gan, èwo ló ṣí? Kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n onídìí tí gbogbo àfiwà ń bí báyìí. Kí ló ṣe Ṣìndára tí ò lè sọ̀rọ̀? Mo fi ìpàdé pé ó ní àìdíà tó fẹ́ mú sílẹ̀ ni. Àdẹ̀sọ gbogbo ẹ̀ sílẹ̀ tí kò lè sọ kankan, ń wò bí olúndù.
Ẹ babe, ó ṣe calm down. Kò ń ṣe gbogbo nǹkan ní wàdùwàdù máa ń solve now. Wo wàhálẹ̀ ti pọ̀jù rẹ̀, calm down now.
Kí Ṣìndára sọ̀rọ̀, àkànlè wà bíbá ìka máa wò bí ọ̀dẹ̀.
Ó máa sọ̀rọ̀.
Sọ̀rọ̀, babe, ò dẹ̀ calm down, ó máa sọ̀rọ̀. Èmi àtẹ̀ńtà ṣàjọ sọ̀rọ̀, a mọ̀ pé ó ní nǹkan. Ìyẹn náà dé mọ̀ pé ó ní nǹkan ló ṣe sọ. Ṣìndára, ìwọ náà dẹ̀ sọ̀rọ̀.
Ẹ kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀.
Ó dẹ̀ mọ̀ pé idea tó ń sọ pé ó ní yẹn gan-an, ó máa benefit fún gbogbo wa ni, because bí mi ṣe wà yìí, ó ti sú mi. Ìgbà mi gan máa jáde gan àní rówó gbà. Mo dẹ̀ believe pé idea tó sọ pé ó fẹ́ sọ kalẹ̀ yẹn, ó máa benefit wọ́n, ó tún máa dáa ju iṣẹ́ tá à ń ṣe yìí lọ́jọ́ ọ̀rẹ́ mi jọ.
Hey girls. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rẹ́ ẹni tó sọ pé mo ní idea tó lè benefit wọn. Òótọ́ ló sọ ọ́. Ó dẹ̀ rí ó rí sọ. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé níjọ́ kìíní àná tí mo jí owó gbé, owó tó fa wàhálà tí dáàdì mi fi lose iṣẹ́ wọn, tèmi náà fi di èrò ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tí mo wà yẹn, ṣe bí mo kẹ́kọ̀ọ́ ń bẹ̀ náà. Yeah, mo kẹ́kọ̀ọ́. So ara ẹ̀kọ́ tí mo kọ́ ń bẹ̀ yẹn, ó ní iṣẹ́ kan tá lè ṣe tó lè benefit, tó yẹ pé ibẹ̀ náà mo ti ṣalábàápàdé ẹni tó put me through.
Ìyẹn ni wípé owó bàbá ẹ̀ ló gbé fọkùnrin ló jẹ́ kó wà níbí. Olè ńlá lèmi, olè gidi. A lọ kó lóun kígbe, olè gidi lèmi, mi ò ń ṣe olè kéékèèké bẹ́ẹ̀ yẹn. Táwọn pò ṣetán tó fẹ́ jalè, máa fún ẹ connection gidi. Ṣé mi rèmi ṣe wà yìí, máa jáde, bẹ́ẹ̀ mi ò jáde, mi ò mọ ọwọ́ náà nìyẹn wà. But táwọn pé o fẹ́ jalè gidi, ó bẹ́ẹ̀ mi ṣe mi ń ṣe olè kéékèèké o. Ìwọ tó perfect bẹ́ẹ̀ yẹn tó lè wọlé tó gbówó bàbá ẹ̀, ọmọ ọ̀daràn ni wọ́n gan fúnra rẹ̀ o. Máa fún ẹ connection gidi. Tí wọ́n máa jalè ńlá, international thief ló máa dì. Kí ló lè jí tí ò pẹ́ ẹ kó gbé nǹkan kó ta ìwà sí rere ń bẹ̀. Kò síṣẹ́ tó dùn bí iṣẹ́ olè, kò dẹ̀ síṣẹ́ tó pé bí iṣẹ́ olè. Já rẹ̀. Tó bá ti ṣe tán nínú ibi tó wà yìí, máa fún ẹ ní connection gidi, àwọn link gidi. Tó bá ti ready, ó ṣe tán.
Ṣé bó mo lè jalè bí mo ṣe wà yìí ṣá?
Ọmọ ìyá mi fi ẹ́ lẹ̀, ìwọ tó perfect tó gbówó wà bẹ́ẹ̀. Kò síbi tó lè wọ̀ bẹ́ẹ̀ yẹn tó ní gbówó jáde. Ó lè jalè. Wọ́n tí mo ti fọ́ fún.
Lè jalè, kò lè ṣiṣẹ́ tó pé bí ṣe olè. Má worry, sórí bó ṣe wà, èmi á fún ẹ́ tó bá ti fẹ́ jáde. Ó dólè gidi nìyẹn, ó dólè for real.
Olè. Mi ò lè jalè o, mi ò lè jalè kí n tún dáràn mọ́ ìtìwọ́ tó wà nílẹ̀ yìí, mi ò jalè o.
No, you are talking. Ó ṣe ń sọ̀rọ̀ ni.
Ọmọ lọmọ yìí, Ọlọ́run ọmọ ni. Ọ̀nà gógó nìyẹn.
Wàláì. Ṣẹ́rí, kò síṣẹ́ tó péjú iṣẹ́ olè lọ. Torí kò sí iye tí o lè ta nǹkan tó jí gbé tí ò rérè ń bẹ̀. So, ó máa benefit wa.
But babe, mi mọ̀ bóyá nǹkan tèmi rí bóyá ẹ̀ ń rí o. Fine, a gbà pé kò sí nǹkan tí o lè gbé tó short lórí ẹ̀, but a jalè rí náà, a dẹ̀ mọ wọn tó ń jalè. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ rí ìbọn? Báwo la ṣe fẹ́ dira? Because as I dey so, mi ò ní nǹkan kan tí mo kàn ní náà lélẹ̀, mi ò láyé ta, mi ò ní nǹkan kan, mi ò ti ṣetán tí fẹ́ kú.
Ẹ wo, ẹ wo, babe, kí ló tẹ̀ ń for hand mi now? Kí ló ṣẹlẹ̀ now? Ah ah, ṣé yìí ti gbà àwa bá ṣe wà àti kúrò lóbìnrin o, ọkùnrin ni wá. Ẹ aláti wà aláti strong gidi gan. Ṣé wàá rí, mo mọ̀ pé gbogbo wa bá ṣe wà, bó jẹ́ díẹ̀díẹ̀, a máa ní little little amount nínú àkáǹtì wa. So ká gàdá ìjọ, a dẹ̀ máa fi ọ̀rọ̀ lọ àwọn èèyàn, wọ́n máa júwe bá ṣe lè get ìbọn àti get gbogbo àwọn nǹkan tá a máa máa lò fún wa. Tó bá wá jẹ́ níbi tí tòògùn, ah, mo mọ̀ yín. Ah, mo mọ̀ yín, mo mọ̀ bàbá ìṣàrà. Tá a bá dé ìṣàrà, wọ́n á ṣe orí burúkú oògùn fún wa. Ajá jágba olè.
Wàá ṣe rẹ ọmọ mi.
Ó ti tó, we are good to go.
Ẹ ní ìdásí làágùn jìnnà. Ṣé èmi tèmi mú iṣẹ́ wá? Ó yẹ kẹ́ ti mọ̀ pé èmi náà ti find out, èmi ti ṣèwádìí. Link ti wà, ẹ má dára yín.
Adánilóró. Adánilóró ò lè kojú. Adánilóró. Adánilóró kọ́ni lọ́gbọ́n. Adánilóró. Orí mi máa jẹ ntẹ́ni tìka. Adánilóró. Adánilóró, adánilóró. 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 Adánilóró ò lè kojú. Adánilóró. Adánilóró kọ́ni lọ́gbọ́n. Adánilóró. Orí mi máa jẹ ntẹ́ni tìka. Adánilóró. Adánilóró, adánilóró. Adánilóró.
Lójú ẹ̀ mọ́lẹ̀. You dey mad? Wọ́n ní kò lie down, òun wojú. Rubbish. Owó ọwọ́ ẹ̀dá.
Your office mi mo ní lọ. Please spare my life. Please, what do you want? Please.
Sọ̀rọ̀ sókè jọ.
Spare my life.
Sọ̀rọ̀ sókè.
Please, please, what do you want? What do you want? Please, now. I go to my office, please. What do you want? Please.
Are you mad?
Ah, sorry, sorry, I do life. What do you want? What exactly?
Ọwọ́ ọwọ́ ẹ̀dá. Confirm it. It's plenty.
Hey, ṣe.
Move it, let's go. Where is the khaki? Ó wà lẹ́nu ẹ̀, ó wà lẹ́nu ẹ̀, let's go.
Ẹgbẹ́ mi, olè, olè, olè! Musa kọ́kọ́ ọmọ tó bí olè, ẹjọ́! Ẹgbẹ́ mi, ẹjọ́, ẹjọ́! Yé, ẹjọ́, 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 ṣàánú mi!
In fact, ẹ wo bí ẹ̀yin bẹ́ẹ̀ wípé àkọ́kọ́ mọ ibi tí bọ̀bọ̀ yẹn wà lásán. Ah! Wàhálà, mo ti lówó pa. Èmi fúnra ara mi. Mo ti ní burúkú owó. Bí mo ṣe ń wo ìmúlówó ju gbogbo yín lọ.
Àǹtí, ṣé kò sì ṣá? Èwo ni pé o lówó ju gbogbo wa lọ? Kí ló ṣe tó ń singularize ẹ̀? Gbogbo wa lájọ lówó, àjọ lówó yìí ni.
Ẹ àpèmọ́ra là ń pè tèmi dire mi ní kémi kò kẹ́yìn dè máa tẹ̀lé mi.
Ah ah, hey, gbogbo wa ló lówó, gbogbo wa báyìí láti di olówó.
Ọ̀rọ̀ yín ti yé mi, ṣé ti délẹ̀? Because mo rí i pé ẹ ti fẹ́ máa dàbí puma, ẹ fẹ́ máa tọ̀, ẹ fẹ́ máa imagine. Ah, ṣé ti gbàgbé pé lórí iṣẹ́ bọ̀bọ̀ yìí á ti kọ́kọ́ kúrò lórí ẹ̀ nígbà tá a mọ ibi tó wà rárá? Pàtó lóun dẹ̀ bẹ́ mi ṣe tí mo mọ ibi tó wà, tí mo mọ ibi tó wọlé gangan tí mo wá múṣẹ́ wá. Ẹ jọ, kí lẹ̀ ń fi ṣe rí nínú iṣẹ́ yẹn gan lásán, 50% máa dá sí méjì ni èmi ni mo ní.
Ẹ jọjọjọjọ, nítorí Ọlọ́run, gbogbo ìtẹ́sọ mo gbọ́ tí mo gbà o. Ṣé o ní 50% yẹn má mú yẹn wá o. Ah, èmi tí mo wá jó ní nǹkan kéré lónìí wọ́n á fẹ́ gbà, àwájọ máa jọ pín iye kan náà.
Ẹ pẹ̀lẹ́ oní nǹkan, ẹ gbé kọ́, ẹ fẹ́ ẹ farabalẹ̀.
Bó ṣe máa rí nìyẹn, ẹ̀rọ ìgbé kọ́kọ́.
Ní kíni bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ sóhun dára ń sọ̀rọ̀ sọ pé òun ò ní nǹkan. Àǹtí ẹ̀yẹn gbé ṣan lẹ̀ ń tì yín jàre. Kí ló ṣe ẹ́? Torí pé wọ́n ló dẹ̀ wá rí tó àti gbàgbé ń pẹ́ ìṣó ká lọ kó àbí. For your information, orí òjòrí la máa pín owó yẹn. Ó ti yí ẹ bó ṣe máa ṣẹlẹ̀ gangan ni mo sọ fún ẹ yẹn. Orí òjòrí la jọ máa pín.
Ló ń ṣe yín now, this calls for celebration. Ó yẹ ká máa celebrate ní ẹjọ́ òwèrè tá à ń ròyìn, òun kọ́ ló yẹ ká máa rò.
Ó sún mi o, ayé wa dà.
Ṣe rí bí mi ṣe wà ẹ̀? Hey, mo ti gbà pé mo ti gbọ́ pẹ́ náà. Yẹ́n gan mo lè má ṣe mọ́.
Ó yá.
Tí mo mọ̀ nǹkan tó wà lẹ̀. Ẹ má gbàgbé mi, mo ní 50%.
Money. Money.
Yes, boss.
Sit down.
Thank you.
Money. Money.
Yes, boss.
Are very careful. Hmm? I want you to be very careful. There is something strange about you these days. Yes, I know what I'm talking about. Ṣé o rí pé wọ́n lọ fún operation thing?
Yes.
Ṣé o rí pé mi jẹ́ kó tẹ̀lé wọn?
Yeah.
Now, warning. Tó bá ní nǹkan tó ń ṣe tó lè pa ẹ́ lára àbí tó rò pé ó lè pa mí lára, drop it, okay? Drop it. Lọ wá owó ẹ̀ sílẹ̀ because kò lè pay ẹ́.
Ẹ má yẹ kí n tún ẹ ṣé mo kàn fẹ́ ṣe fún ẹ kó mọ̀, kó lè mọ̀ wípé wèrè ju wèrè lọ láyéláyé ẹ̀. Tó bá ń jáde party, kò ní máa dá sí i. Ah, state mi lè tán yín tí ọba bá mi ṣe irú ẹ̀, máa ti ṣe léṣe, máa ti pa, á ti kú, á ti jẹlẹ̀, á ti jẹ ìwọ̀n ọ̀run. Ó ti yé yín bọ́mú kan wà tí bá ní kíkan ṣe bẹ́ẹ̀, ó máa dàbí ẹgbẹ́ mo rude sí yín. Mi lè gbọ́dọ̀ gbọ́ kọ́ yìí kíkan wò pé àmì lè dá yín lóhùn. Ó ti yé yín. Tó bá dé wá ṣe bẹ́ẹ̀ náà fún náà, tó bá gbé mi wá síbà yìí náà, ẹ̀ náà lè máa release mi. Mo fò pé wẹ́ jẹ́ kí n má kí n dáhùn sí yín lọ́hùn.
Ẹ àjẹkù, inú mi dùn pé mo pè ẹ́ lọ́wọ́ kan, kò lè dá mi lóhùn. Àwọn máa gbọ́ràn sí wọn náà lẹ́nu. Mo really appreciate wọ́n filẹ̀. Èmi náà ti pè pé kó rí mi, máa gbọ́ tẹnu ẹ̀ náà, gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tó fi wà bẹ́ẹ̀ náà. Ẹ máa gbọ́, máa dẹ̀ make sure wípé mo mú wa bẹ́ẹ̀. Ṣó ti yẹ ẹ́ sìn ìyẹn kọ́? Yeah, a ṣe. Ẹ bóyá lọ sọ́dọ̀ àṣàìdá, gbogbo ìbínú ẹ̀ kó lè wálẹ̀ wọ́n tó wá fẹ́.
Ah, state, state, ẹ má yẹ kí n tọ̀ yìí, double promotion ti dé. Ọlọ́run, IG ló kàn. Tẹ bá ti wọ ẹ bá tẹ wájú báyìí, IG ló wà wájú yìí ni àyálé gbà wá náà filẹ̀ state state àgbá o.
Àwọn boys àbí sùúrù.
Officer.
Kòlí kòlí kòlí.
Ẹgbọ́n mi tó ṣú ọ̀dà rù.
Kí ló ṣẹlẹ̀?
Permission to sit down.
Sit down.
Kì í jókòó.
Sit down.
Kì í jókòó.
Wá àbúrò, kí ló ṣẹlẹ̀? Ó ti yàtọ̀ gan o. Báwo ni things? Ah, ìgbà wo ló wọ̀ rí tó jẹ́ kí n mọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló happen bọ̀bọ̀ yìí?
Ìjẹta ni mo ti dé. But ìjẹta tí mo dé yẹn, mo ní láti ṣe one or two things. Ẹ mọ̀, gbogbo nǹkan kí n tó kó ní tò. Mo á ní máa yọjú sí yín. But ẹ pé nígbà tá a sọ̀rọ̀ dé látà yẹn, sọ fún mi pé Kaduna ni ẹ wà. But kó náà pàdé mi wá ń já mi sí pé ó ti transfer yín padà sí Èkó. Mo ní, ah, mo máa surprise yín, mo máa shock yín, máa shock yín bá He shock you.
Shock me. Wá, kí ló wá ṣẹlẹ̀? Ó yà ẹ́, kí ló dé? Kí ló happen? Ó yà ẹ́ now. At least bàbá ṣé kò ṣe pé o lé ọmọ kan wá, àbí o kọ̀ wọ́n pé kò kàn yọjú sí wa kó invest dé, àbí kí ló ṣẹlẹ̀?
Kò bá yẹn dé. It's a long story.
Wá.
Story tó gùn ni.
Kò sí wàhálà tí ẹ fi gbogbo story yẹn sílẹ̀.
Story tó gùn ni, but mi ò ṣe fraud o. Mi ò ṣe fraud o, legit ni mo ṣe.
Ẹ wà pé mi mo train ẹ, ẹ lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Hello.
I swear.
Yeah, wo èmi fẹ́ sáré débi kan. File ẹ, mo ti sign file yẹn, kó wá pick ẹ. All right. Wo kà ló wá bí ká kàn ṣe fàájì díẹ̀.
Gbogbo fàájì yẹn. Officer, permission to stand up.
Stand up. Wo, I'm really very happy for you because ah, ìgbà wo ló ti lọ tọ́lọ́ lẹ ti gbàdúrà ẹ bẹ́ẹ̀ sórí àwọn míì bọ́ ṣe wà yẹn, tó bá lọ báyìí 15, 20 years, wọn ò tí ì rí ìwé ká tó sọ pọ́ tiẹ̀ rí owó kankan ṣàjọ, because ah, àwọn méjèèjì tó bá dẹ̀ wà rówó ṣàjọ bẹ́ẹ̀, wọn ò ní wálé. Ṣé bí wọ́n rèé o lọ́ọ̀sìn, o rówó ṣàjọ, o wá sílé. Well, you have to invest. Ìlú iná ọdún láti invest inú ẹ o. Ó yẹ. Ah, inú mi dùn, inú mi dùn, inú mi dùn yà.
Ẹ̀gbọ́n, ìmọ̀ kan, ṣé àwọn tó máa ń travel, tó máa ń lo 5 years, 7 years, 9 years tí wọ́n padà sí Nàìjíríà yẹn, wọn ò mọ nǹkan tó ń ṣe ni o. Àwọn yìí ò ní strategy ni, wọn ò ní strategy. Ẹ̀gbọ́n, ṣé nígbà tí mi travel, tí mo dé Amẹ́ríkà, ló kọ̀ bá mi ṣe ni, mo kọ̀ pàdé ọmọ kan ni, white girl, ọmọ Australia ni, but US ni ó ń gbé. Mo kọ̀ bẹ̀rẹ̀ sí ní tó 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 tó, ẹ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa ni. Ó wá níbì kan tó ti ń ṣiṣẹ́, ibi tó ti ń ṣiṣẹ́ yẹn lọ,
Wọ́n máa ń gba owó jáde gbé loan. Mo kàn bá sọ ni. Mo ní baby mo kan, mo ní ìdòwò. Gba owó tàbí ṣàwọn business kankan ní Amẹ́ríkà ń bẹ̀ wọ́n ìgbówó yẹn jáde tán báyìí. Tó gba cash báyìí. Ẹ̀gbọ́n, mo jápa ni. Mo jápa. As I dey, money dey my hand. Máa ná dẹ̀ndẹ̀ owó. Ìgbà tí mo dé Naija, 75M ló bá mi wọ Nàìjíríà.
Irọ́.
75M.
75 million wà
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. 75M. Ní àná tí mo jáde, èmi àtàwọn girls tàjọ jáde, mo ṣáà dáńsí fún wọn, gbàtà dé Praise Garden, àwọn náà wọ́n ju bọ́ọ̀dì, wọ́n ju bọ́ọ̀dì. Kí n tó kúrò ńbẹ̀, owó tí mo sì ná, má sì ná tó 580,000.
Kí ló ṣẹlẹ̀? Ṣé Ká mú ká jẹ ká ṣe gbogbo eléyìí.
580,000. Ẹ̀gbọ́n owó wà. Ìgbà tí mo tún dòtẹ́ ọ̀ tó tún ń jó fún mi, tó tún ń jó, tó ń dáńsí, àwọn tó jẹ́ kọ́ mọ́ ẹgbẹ́ òkè ṣó ya wọ́n ń bè, wọ́n ń bè, wọ́n ń bè, mo náwó tí mo fi sùn ni.
Wà Kọ́ládé, ó mọ ohun tó ṣẹlẹ̀. Ó gan mú bíi pẹ̀lú gbogbo lẹ́gbẹ̀ẹ́ kan tó ń sọ yìí, ó yẹ ká wà níbi tó yẹ pé AC tá máa máa jayé ni. But jẹ́ sáré dé ọ́fíìsì tí bá ti lo toilet, a máa lọ sí ìta sọ yìí.
Ẹ wọ̀ tẹ gbọ́n, jẹ́ ká ṣe mùgò mẹ́ta mẹ́ta. Báwo máa kó wọ́n fún yín ní gò mẹ́ta ẹni.
Please, let's go. Jálọ jálọ.
Wàá Jíde wọn ẹ̀mí nǹkan tẹ́ máa ń ṣe ó máa ń dùn mí.
Máa wọ orí bó ṣe máa gbé mi lọ bòmí náà.
Ó máa ń Ó máa ń dùn mí. Mo lè sí rò mo máa fẹ́ get small car kan fún yín.
Ìyẹn náà dà.
Bóyá bí 1.5 àbí 2M kí n máa gbé.
Yóò ṣe small car o. That's a lot of money. Wo àbúrò Kọ́lá wa ń bí jáde wá, kí ló ṣe tó ṣe rárá dáadáa báyìí? Èmi ò láì gbogbo ìwà tó ń wù yìí o. You talk too much.
How?
Ah, yóò ṣe adé wà ń bẹ̀ yẹn àti lo 2 minutes ó ní ṣe tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ ibi tó sùn, iye tó wà lákàntì ẹ, bóyá fẹ́ rìn, kí ló ṣẹlẹ̀? Must you talk ní public? It's not done. Ah, kódà ok, jẹ́ sọ̀kọ́ fún ẹ, wo guy kan wà mẹ́ẹ̀ tó jókòó tójú ẹ̀ lè tó ń tu náà ẹ̀, nǹkan tí bàbá yẹn lè ṣe the next 2 hours máa sọ fún ẹ. Yes sir, yóò sọ̀rọ̀ jù ọ.
Sọ wọn fi ń yé mi sì ni pé ẹjọ́ tí mò ń tó ń bẹ̀ yẹn pọ̀ jù ní ṣe ní ká dìde.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ah, ìgbà kan tó kó olú ìgò tó lè sọ̀rọ̀ ẹ̀ di kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó ti bẹ̀? Ah, wo, èmi ò láìkẹ́ o. Tó bá fẹ́ kémi àtẹ́jọ́ máa ṣe, tó bá fẹ́ kémi àtẹ́jọ́ máa rìn, wàá stop gbogbo tutututututu yẹn. Ah, kó dáa now, for security reason ní now.
Rájídé, ìgbà tẹ̀yìn dé jẹ́ officer, tẹ bá ń sọ pé mi ò save ní country mi, ẹ jọ bó mo ti wá save.
O save náà nìyẹn, o save náà nìyẹn. Ìgbà kan ló lọ́gbọ́n ibi tó ti bọ̀, ibi tó ti ń bọ̀ ọ̀hún náà, tó bá sọ̀rọ̀ jù, wọ́n á bò sí fún ẹ. Gbàgbé. Ah, yàn máa ń ṣọ́ nǹkan ṣe ni, yàn máa ń yọ̀ bó wọn ṣe ni. Wo máa rí animals tá a máa lọ já lọ já lọ já lọ.
Gbogbo Nàìjíríà ò save náà.
Èmi ò, ìwọ ló mọ̀ Ọ̀ọ̀.
yẹn. Sọ yẹn sìn. Ẹ sọ ń sìn náà.
Ayé mi kò save, mo ń ṣọ́ra mi ni.
Ẹ ló gbé òjò save ni o. Gbogbo òjò save ni. Èyí tẹ́ jọ́ officer tún sọ̀rọ̀ báyìí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀wọ̀n mi lè sọ pé mi ò mọ bọ̀bọ̀ ìtòtọ́, but kò sí ní òkè ìmọ̀. Ẹ jọ̀ọ́, mo mọ bọ̀, kò sí bí mọ̀.
Kò sí ló tẹ ìmọ̀ ìbọn wá lọ.
Ó tọrọ mo sọ.
E be like say you dey mad. Ṣé à confirm ká tó wá síbí báyìí ni? Ah, ní nǹkan tí wọ́n sọ fún mi, mo dẹ̀ confirm nígbà tí mo dénú lẹ́jà yín kó wà ń bẹ̀. Ibo la gbé pamọ́ sí? Fún mi fóònù ọwọ́ làwọn ti ya wèrè.
Mo gbé wo ẹjọ́ tó lọ inú ti sọ́ńtò tó pé confirm inú ilẹ̀jà mi sọ wípé kò wá lọ́jì bí báyìí, but before God and man, ẹ ti wo gbogbo floor, kò sí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ìṣe ló kọ́ dàbí pé ara ti customer mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Àwọn olówó arise àwọn customer ẹ̀.
Babes, I've searched everywhere. Mi ò rí Kọ́ládé o. Ṣé ni mi ò rí eégún kankan tó ń jẹ́ Kọ́ládé?
But how come now? Ibo ló gbé pamọ́ sí? 'Cause I confirm ẹ̀ gangan pé the guy dey here. Níbo ló wà?
Ẹ wò bí níwájú ọlọ́ àti èèyàn, mi ò gbé pamọ́ sẹ́ni wẹ̀. Lóòótọ́ ló wá lọ́ọ̀dì bọ́ mi mọ nǹkan kan pa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Babes, I confirm kìíní now. Àbí ṣe bí mi àti èmi I confirm ẹ̀ now. Ó sọ.
Àlàyé, ṣòun wine wà ní? Ṣé o fẹ́ máa cover up ni? Jẹ́ omi tí Kọ́ládé wà náà. Tó ó dà pé ò nífẹ̀ẹ́ family ẹ̀, ó fẹ́ ká waste life wọn àbí?
Ah, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má waste family mi, kò sí lára Ah, kò sí lára mọ̀lẹ́bí Adékúnlé.
Ọ̀gbẹ́ni, jẹ́wọ́ mi tó wà jọ.
Ẹjọ́ tó lọ, ẹ ṣàánú mi. Ẹ wo gbogbo, ẹ ti check gbogbo floor, kò sí bẹ́ẹ̀ mi, kò sí kankan tí mo fẹ́ máa ẹ̀dẹ̀ fún. Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Okay, shut up. Ṣé o mọ̀ kan ṣá? Bóyá wà yìí, tá a bá padà lọ discover pé òun cover up ni, ajé a máa fuck ẹ up.
Ṣé ibo èso yẹn, àwọn family ẹ̀ wọ́n ti jẹ̀lẹ̀ ogun gbọ́. Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mọ̀ rí. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Movement. Wọ́n máa bí ìyá ẹ̀dá kó pé ké. Ó máa jẹ́lẹ̀ ni. Movement.
Yes.
Bastard.
Manager. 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 A sanwó fún yín. Manager sanwó. A sanwó. Àwọn oníwà ká.
Guys, ó ti bọ́ta, ó ti bọ́ta. Move it. Let's go. Kí ló ṣẹlẹ̀? Down. Your car key. Let me have it. Let's go.
Máa ṣe òun, máa fi wọn fọ́ orí ẹ̀ dànù.
Olè! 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 Olè!
I'm begging you in God's name. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe kókó fún mi. Whatever kan tẹ́ bá fẹ́, anything tẹ́ bá fẹ́, ẹ kàn state it. I'll do it.
Dákẹ́ ńbẹ̀!
Yes, ma.
You dey mad ni.
Sorry, ma.
Kọ́ládé.
Ma.
Why tó fi kúrò ní Heritage Hotel?
Ma, kò rí bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ni wọ́n sọ wípé ibi tí mo wà yẹn, ẹ̀gbọ́n sọ wípé ibẹ̀ yẹn ti cast, pé àwọn èèyàn ti mọ̀, pé so kò dẹ̀ save fún mi, èmi tí mo ṣẹ̀ṣẹ̀ dé láti abroad. Ọwọ́ ní pé kí wọ́n forí pamọ́ síbi ìbàyí.
Shut up!
Yes, ma.
Oh my jeez. Ṣé wọ́n ti gbàgbé wípé kò síbi tójú Ọlọ́run ò ká? Kò sáré àtúbà ẹ̀ ń bìbà. Ikú máa pàyà ẹ̀.
Ah! Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó ga.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ṣé ẹ tó náwó yẹn náà kò lélẹ̀?
Ma, nǹkan tó bù ni pé mo ti ṣe àwọn businesses kọ̀ọ̀kan nínú ẹ̀. Cash tó wà at hand òun ni wà bíbá ẹ̀ ma.
She baby. Ó gara síbẹ̀ ni o. Ó wà ń bẹ̀ gangan.
Ó wà ń bẹ̀.
Tó bá wọ́ tó bá ṣe mọ̀nàmọ́ná.
Thank you, ma.
Do anyhow.
Thank you, ma.
Ó yá, gbójú sókè kò wojú mi.
Ẹ má kí wókè ma. Ẹ má kí wókè.
Ṣé orí ta ni?
Bọ́sẹ̀ ma ma ma.
Ó yá, wojú mi.
Ẹ má kí wojú yìí.
Wọ́n ní kò gbójú sókè.
Yeah. Ah!
Kọ́ládé. So o lè rántí ojú mi àbí?
Baby.
Baby what? Do you just baby me? I will sound you! See me see gbege o.
Kò rí bó ṣe ròyìn.
Wo, what do you mean by that? Owó tí mo jí fún ẹ níjọ́ kìíní àná. Ṣé mo pé òun ló gba iṣẹ́ lọ́wọ́ bàbá mi? Èmi fúnra mi wà ní custody àwọn ọlọ́pàá for months. Mo ṣẹ̀wọ̀n sí. Ẹ̀wọ̀n tí mo lọ, olóṣù ayé mi di dáradára. Ṣé ipò full? Ṣé ipò full ni ẹ́? Wo, jẹ́ kí n sọ fún ẹ, tó bá ṣì tẹ́ nígbà ìgbà, àwa máa gbà á ni.
I'm sorry.
Sorry what?
I'm sorry.
So you can say sorry.
No, no, I can't. I can't.
Hello, Sandra, let's go, please. Let's go.
Ah! Wetin happen now?
Wetin happen say wetin?
You dey mad? Mad say wetin na? This
Why you drop am? Why you drop am? It's okay!
Ah! Let's move. Let's go.
Excuse me.
Kí ni problem ẹ̀ gangan náà? Mo mọ̀ pé tó bá jẹ́ pé ìwọ gangan òun nìyẹn bá dọ́rẹ̀ ọ̀ ẹni á ti jẹlẹ̀.
Jọ̀ọ́!
Kí ló fẹ́ gbà mẹ́?
Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé jẹ́ bá fẹ́ ìrìn àjò jẹ́ fádà ẹ̀? Ah! Ṣé àwọn là ń sọ sàbọ̀rọ̀ game? Mo lè yọ̀ dá mi lóró. Òun sọ pé kí ló ṣe máa ń ṣe bẹ́ẹ̀?
Ó wá pa! Why you drop am? Jágbá ní lọ́jà yẹn. Ó dà kó ti ya wèrè. Ó dà kó ti ya wèrè. Ó ṣí ẹ̀ ni. Wọ́n máa múnú bí mi o. Kí ló dé bẹ̀? Enough! Enough! Wetin be all this rubbish now? Kí ni gbogbo shit yìí? Okay, fine. Àti lọ́bì kan àti dé.
Dé gbogbo alágbọ̀dẹ̀ ló gbọ́dọ̀ mọ̀ pa alọ́bì kan alọ́ rọ́ọ̀bù. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣàṣẹ hit èèyàn ni. Na today. Na today we dey drop person.
Abeg jọ, make I be jàre. Kí ló ṣiyẹ kankan náà? Wàá bèrè ọlọ́mọ ọdẹ sọ pé ìjẹ́ fún ẹ, ó ṣe bí olórí burúkú.
Ó náà mò ń gbọ́ báwo ló ṣe jẹ́.
Ṣé bàbá yẹn jẹ́ sí mi ni?
Ẹ mò ń gbọ́ báwo ló ṣe jẹ́.
Ìyẹn ló máa kọ́ béèrè lọ́wọ́ mi. Bàbá yẹn bó ṣe wà, àbúrò mi fọ́ fún. Báwo ni mo ṣe wà bí sí bàbá yẹn wà?
And so fucking what? Oh! Àbúrò ẹ fọ́ fún ló sọ. Ó sọ pé ọkọ ilé àbúrò ẹ. Ìyẹn sì lọ, that one don go. Let's move on.
Ah! I talk am. Jumi. Ehe! Mo ṣáà ń wò ó náà, kí ló ṣẹlẹ̀ gangan? You go dey do like say na you carry all of us put for here, wetin happen?
Tire me o.
Ah, since wey we don do level, you come dey ah, Jumi, let me tell you something. As you say your sister fall for that guy, hey, you don forget wetin this guy do for our friend? Na so e go cheat your sister for cup big time.
Bó ṣe máa jẹ́ gangan
And we go cry together for this house. You no use your brain, Jumi, wetin dey sup?
Anyway, since tó jẹ́ pé argument la ṣe wà lẹ́nu ẹ̀, èmi ń gbélé yìí.
Kó lè ṣe wọ́n gbówó lẹ̀ jàre, you dey mad ni? Ó ṣí èrè ni. Ẹ wá ń jẹ́ kí ẹ débi olóòtú.
I no dey vex again. I no dey vex again. Egiri no na me too say.
You be like say you dey mad, you better come back. Wọ́n dà pé ti jẹ́ pọ̀.
Ọ̀gbẹ́ni yá o. Ọmọ ìyá mi, wọ́n mú wa tì ìyálà ìyá wọn tọ́mọlọ́mọ mẹ́ni ọ̀la ló máa mú. Omi ò bá ti tẹ̀yìn ògbín lẹ́nu àti gbọ́dọ̀ pẹ́ jù o. Bóyá àti lọ mọ́ wọn lọ́wọ́.
Hands up! Tẹ́ bá make any move láti act funny, consider yourself dead. And for your information, torí gbogbo ìbàlá àwọn ọlọ́pàá ti surround.
Keep check, my friend.
Oya, move!
Ah, ọṣẹ lélẹ́yìí o. Ọṣẹ bí.
Move! Move!
Ṣíndara, gbé call now, gbé call. Mi ò sọ bá fà. Mo ti ń pè ẹ́, ò gbé call.
Ẹ mi ò mọ̀ pé mi lè gbérú call yẹn bẹ́ẹ̀. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní.
Tí ẹ mọ̀ nǹkan náà, dúró náà. Gbogbo nǹkan tó ń sọ ní orí fóònù kò yé mi.
Ní sọ̀rọ̀. Ṣé rí ọ̀rọ̀ owó tó ń sọ, ọ̀rọ̀ ticket tó fẹ́ rà? Èmi ti rí solution o.
O ti rí solution?
Of course. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé rí popsi mi, wọ́n tọ́jú owó kan sí wọn lọ́wọ́ bíi 1.2 million. Then àsìkò tó fẹ́ lo owó yẹn kò tí ì yá ń sìn. Mo ṣe ní sísọ yẹn pé ìwọ ní ìdówó yẹn sí pé kí n kú gbé wá kí ìwọ lò. Ṣé tó bá dé dọ̀hùn, tó bá ti rí owó yẹn, wá dá padà, má dẹ̀ gbé fún popsi. Àbí?
Ṣìndára, tí n bá get it right, nǹkan tó ń sọ ni pé o gbé owó.
Ṣé ò ń doubt mi ni? Báwo lè ń sọ̀rọ̀ báyìí? Owó ló wà nínú báàgì yìí náà.
Ṣìndára, ó gbé owó pọ̀ sí ẹ fún mi.
Of course. Ní sùúrù náà.
Ẹ tí ẹ ṣe gbé wá nínú owó yẹn ò save lọ́wọ́ obìnrin, gbé wá.
But Kọ́ládé o. Àdéhùn wà o. Tó bá ti dé ọ̀hún, iye owó tó bá ti rí, in short, ṣé owó tó bá kọ́kọ́ rí, kọ́kọ́ dá owó popsi padà nù, kí lè dá padà fún un. Bó bá dẹ̀ ṣe máa jẹ́, à máa sọ̀rọ̀, ṣé wàá dẹ̀ àárẹ̀ ìgbé mi náà máa ṣe wá bẹ́ẹ̀.
Tó bá ń wá owó yìí, kí ni o fẹ́ sọ fún wọn náà?
Ṣebí kí wọ́n ti dọ̀hún, tó bá ti rówó kó gbé fún mi kí mi gbé wọ́n kò tí ì yá ń sìn. Má worry, èmi máa bọ́ máa ṣe sort ẹ̀ ṣùgbọ́n.
Máa sort ẹ̀.
Máa sort ẹ̀.
O sure?
Sure now. Àmọ́ tójú bá yẹ ju kóun má yẹ o. Kọ́ládé, you know I'm doing all this for the sake of love. Eh? Ṣé mo pé nǹkan tí mo ṣe ó risk, ó dẹ̀ lè.
I know. Ṣìndára, ojú mi. I know. I know you are doing it because of me. But ṣó possible kí n débẹ̀ yẹn kí n gbàgbé ẹ̀ ni? Once tí n bá ti book ticket mi tí mo ti dé America, the next thing I'm doing is to get a job and to fix this payment up. Mo máa wá bí mi máa sanwó ìpadà fún ẹ. Nítorí náà mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yìí. Once tọ́wọ́ mi bá ti bà nǹkan tí mò ń wá, mo máa mú ẹ wá ní America ni.
Okay.
Are you doubting me?
No, I trust you anyway.
But Shindara, you are not looking happy. Bí ẹni pé inú ò dùn bákan.
Kò sí wàhálà. Love you so. I'll miss you.
I can't imagine you can do this for me.
Why not? For the sake of love now. Ẹ wo sá, ṣé kì í ṣe pé bí Adédè lọ jà Kọ́ládé lólè. Ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ Kọ́ládé ni mo gbà á, àbí? Owó bọ́m̀sì mi tí mo jí lọ́jọ́ kìíní àná ni mo gbé fún un. Òun ni mo lọ gbà.
Ẹ nǹkan tó ń sọ fún mi nísìnyí pé èèyàn gba owó lọ́wọ́ ẹ̀, ṣé you understand? Ó dẹ̀ wá rẹ́ ń tọ̀hún nígbà tó fojú kan ní tọ̀hún. Kí ló dé tí wò wá sí police station kó wá report ẹ̀, káwọn ọlọ́pàá dẹ̀ kóra wa, ká dẹ̀ lọ arrest ẹ̀, káwọn báyìí máa gbowó ẹ̀ fún? So instead tó máa fi ṣe yẹn, you decide to take laws into your hand, àbí bẹ́ẹ̀ kọ́? Òfin ìlú wa ò dẹ̀ fààyè gba kéèyàn take laws into his hand. Àmọ́ so wọ́n sọ fún mi pé o ò jalè, o ò ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Yes, ẹ mú bọ̀n lọ láti gba owó yẹn, níbi tẹ́lẹ̀ tí ń drag ẹ̀, ó di pé ẹ̀mí lọ sí i. Kò sí nǹkan méjì tá a fẹ́ pè, armed robbery ni.
Ẹ daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú wò wá. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ ń mú dá yín lójú pé tẹ́ bá lè pardon wa pẹ̀lú ẹ̀ṣẹ̀ ìkéré tá a ṣẹ̀ yìí, tá a bá jáde, à ní fi irú ẹ̀ ṣe aṣọ mọ́.
Láyé láyé àní ṣeré mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kémi ṣíjú àánú wò yìí, ọ̀rọ̀ yín ti kọjá gbogbo yẹn. Your case has gone farther than all this.
Èṣù ni.
Bẹ́ẹ̀ ní láti máa bẹ̀ mí ìgbà tó ti lè mú tẹ̀yìn conspire láti pààyàn, àbí bẹ́ẹ̀ kọ́?
Àmọ́ mọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ ò mọ̀ mọ̀ bẹ́ẹ̀ ni, that's good. Bẹ́ẹ̀ ṣe wá mọ̀ mọ̀ yẹn náà làwọn ọlọ́pàá náà ò ní mọ̀ mọ̀ tá a máa charge yín sí court. Nígbà tẹ́ bá wá dé court, adájọ́ á wá sọ bóyá ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀, bóyá nǹkan tó máa fi free yín ni àbí nǹkan tó dẹ̀ máa rán yín lọ síbi tó yẹ kẹ́ ẹ lọ.
Àní ṣeré mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ yín ò gba ẹkún pẹ̀lú ìtẹ̀ ń sunkún yìí, ẹkún tó yẹ kẹ́ ti sùn, kẹ́ ẹ ti rorí ara yín kó tó di pé ẹ gbégbèsè tẹ́ gbé nìyẹn. Àmọ́ dẹ̀ fi ń dá yín lójú pé àtẹ̀yìn méjèèjì àtàwọn tẹ́ ẹ jọ ṣiṣẹ́ yìí pátápátá lọ́wọ́ òfin máa tẹ̀. And I want to assure you, tẹ́ bá bọ́ ń bẹ̀, as in tí ẹ bọ́ ń bẹ̀, ẹ sọ pé ìyá kan bàbá mẹ́ta òun ló bí mi.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Kò sáànù kankan tá a fẹ́ ṣe báyìí.
Irú aláwo lélẹ̀ lọ́sàn-án kankan tí ìṣòro alẹ́. Ọ̀gá ọ̀gá, ọlọ́mọdé àríwá àlá ọmọdé àríwá. Ṣìndára.
Daddy.
Bóò ni?
Yeah. Daddy, ṣe wà okay?
Mo wà, mo wà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti wá wò yín bíi ẹ̀ẹ̀mejì, mo rí pé ẹ̀ ń sùn, mi ì dẹ̀ fẹ́ dórun mọ́ yín lójú.
Ó fẹ́ rẹ̀ mí díẹ̀ ni.
Ṣé tí wọ́n wà nǹkan lò?
Kò í ṣe pé rírẹ̀ bíi pé èèyàn sì kì í. Ó kàn rẹ̀ mí díẹ̀ náà ni mo ti ṣe sun ara mi ti nà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Mo ló dà tí wọ́n tó múra báyìí.
Fẹ́ dọ́dọ̀ boyfriend mi, Kọ́ládé.
Ọ̀dọ̀
Kọ́ládé now, daddy, boyfriend mi.
Kọ́ládé.
Ah.
Kọ́ládé.
Daddy, Kọ́ládé kan náà.
Wo bí ìgbà míì wà ọ̀rọ̀ wà kò ní sáyè, ìgbà míì sì wà táyò wà tí ò ní sọ̀rọ̀. Sọ fẹ́ gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, daddy.
Sàn láàárín ajé ní mú ní pẹ̀kọ́rọ̀. Ọmọ Kọ́ládé àbí kí ló pe boyfriend rẹ àbí ọkọ rẹ ló ń pè?
Bẹ́ẹ̀ni, Kọ́ládé.
Sọ fẹ́ gbọ́? Àlá lásán ni o, kò lè wá sí ìmúṣẹ o.
Ah, daddy, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tí mo kàn rí ni pé tí wà àti Kọ́ládé bá kọ̀ǹtínú láti máa jọ ṣe àjọṣepọ̀ yóò lè sèso rere. Sọ ti yọ, o ò lè fẹ́ Kọ́ládé lédè kúkúrú. O ò lè fẹ́.
Daddy, ẹ ṣẹ̀ṣẹ̀ mọ Kọ́ládé náà. Ṣé ó ní nǹkan tó ṣe tí ò dáa ni?
Ẹ àló lè, mo ní kò dánú ilé ayé ẹ, ò lè fẹ́.
Kí lẹ rí tẹ fi sọ gbogbo ọ̀rọ̀ tó tó yẹn, daddy?
Ẹ ó ní tágbà rí kó jàgbà tó jìn. Tó bá rágbàlagbà tó ṣẹnu gbẹndu, àwọn kankan ló wà nínú ẹ̀ tó fi rí gbẹndu. Ìrírí àwọn ayé, ìrírí àwọn àgbà, ó ní mo fi ń bọ̀ sọ̀rọ̀, ó ò lè fẹ́ Kọ́ládé láíláí. Tó bá sì jẹ́ pé mi ni bàbá ẹ o, tó jẹ́ pé mi nìyẹ́ ẹ̀ fi hàn pé bàbá rẹ̀ rèé o, kí ìyẹ́ ẹ̀ tó kú o, èmi yìí ń sọ fún ọ, mò ń pa láṣẹ fún ọ ni, kò sí ní tó fẹ́ fi Kọ́ládé sí. Tó fẹ́ gbọ́? Èmi yìí ṣe bàbá tí ń bá ọmọ wáyàwó o, mi sì ṣe bàbá tí ń bọ́ ọmọ wọkọ̀ o. Tèmi ni pé tó bá yẹ pé o lẹ́lòmíì inú ilé ayé ara rẹ tẹ́jọ́ ń bára yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ bí tẹ́jọ́ wà lọ́rọ̀ fẹ́, o lè mélé yín wọn, àmọ́ Kọ́ládé, Ọlọ́run gbọ́, kápítà nù ni.
Daddy, ẹ máa ẹ yé ṣeré jàre. Àṣẹ mí nǹkan tẹ̀ ń sọ yìí. Ẹ mí ẹ serious pẹ̀lú nǹkan tẹ̀ ń sọ yìí.
Ìyá aláyẹ̀ ń ṣeré.
Daddy, Kọ́ládé boyfriend ó mà ti pẹ́.
Nǹkan sí ọ ni. Èmi tí mò ń sọ̀rọ̀, mo jaláwàdà lójú rẹ̀, mo jaláwẹ̀wà lójú ẹ̀, mo sọ nǹkan fún ọ pé mo náà lè fẹ́. Èmi tí mo náà lè fẹ́ ọmọ tí mò ń sọ ni, má jẹ́ kí rí wà tiẹ̀ pọ̀ mọ́ o. Tó o bá fẹ́ rí kún ojú mi o, má jẹ́ rí wà tiẹ̀ pọ̀ mọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ah, ṣé n bọ̀ sọ̀rọ̀ tí ni ìwọ ló bí mi àbí mi mo bí ọ?
Mo ló lè fẹ́ yàn. O lọ jókòó sí sitting room mú bọ̀. O gbọ́dọ̀ lọ sí, o gbọ́dọ̀ lọ anywhere o. Tí má gbọ́rọ̀ pé tí má kàn gbọ́ kó jáde lásán ní tí màá fojú ẹ rí.
Kò sí wàhálà.
Ah, bá ṣe máa gbọ́n ọ lọ́wọ́ tí wọ́n máa bọ̀ ká.
Kọ́ni lọ́gbọ́n. Àdánilóró. Orí mi máa jẹ tẹ́ni tìka. Àdánilóró. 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 Ọ̀nà jíjìn lọ́lọ́jọ́jì tí mẹ́kún sùn. Igi gogoro máa gún ni lójú òkèèrè láti wò ó. Pàṣẹ fúnra, pàṣẹjẹ, àjà fúnra, lájà fìjì, onílé tí ò bá fura, ogun ní ọgbẹ́. Onílé tí ò fura, ogun lágbè. Àdánilóró. Àdánilóró ò lè kojú. Àdánilóró. Àdánilóró kọ́ni lọ́gbọ́n. Àdánilóró. Orí mi máa jẹ tẹ́ni tìka. Àdánilóró. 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 Àdánilóró ò lè kojú. Àdánilóró. Àdánilóró kọ́ni lọ́gbọ́n. Àdánilóró. Orí mi máa jẹ tẹ́ni tìka. Àdánilóró. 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 Love come on, what goes around will surely